Ẹ káàbọ̀ sórí ìròyìn àpapọ̀ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe pẹ̀lú aago ìránnilétí. Bákan náà lẹ tún láǹfààní láti bá wa dọ̀rẹ́ lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, a lè dọ̀rẹ́ ńbẹ̀ náà, gbàgede ìmọ̀_22. Bákan náà lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tambuwal ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe dìbò fún aṣáájú eléyìí tó bá dínú. Nípa àbájáde èsì ti EndSARS ní arákùnrin kan ti ní ẹ di ìjọba mú lórí ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí mi. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àríwá náà ti sọ fún Buhari wípé yíyọ̀ǹda Nnamdi Kanu láì kojú ìgbẹ́jọ́ ní ó sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìlú tí ò lófin. Ohun tí àwọn jàǹdùkú ṣe fún ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS kó tó di wípé wọ́n ṣá ládàá. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal ní ọjọ́ Ajé ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún dídìbò fún aṣáájú tó bá dínú tàbí eléyìí tí wọ́n kẹ́fín wípé kò kún ojú òṣùwọ̀n tó bí wọ́n ṣe múra fún ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Bákan náà ló kìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti kùnà àti láti dìbò fún aṣáájú tí wọ́n bá rí wípé ó jáfáfá tó sì lè bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dọ̀rẹ́ yíká gbogbo ẹkùn ìdìbò láti lè rí wípé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà tún dúró digbí. Gómìnà ọ̀hún ló sọ ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń jábọ̀ lákòókò ayẹyẹ ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ tó ń ṣe lọ́dọọdún nípa ti òfin tó ń de ìwà ìbàjẹ́, léyìí tí wọ́n pe àkórí ẹ̀ ní àbájáde ọ̀rọ̀ èsì ìdájọ́ àti ìdàgbàsókè àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ ẹ̀ka ìdájọ́ nínú ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè yìí, pàápàá eléyìí tó ń de ìwà ìbàjẹ́ tó wáyé ní ìlú Àbújá. Ló wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé wọ́n dìbò fún àwọn aṣáájú tó lè bá wọn dọ̀rẹ́, tó dẹ̀ tún lè jẹ́ alábàárìn ní gbogbo tìbútòrò orílẹ̀-èdè yìí, léyìí tó sì ní ó pọn dandan bí orílẹ̀-èdè Nàìjíríà yóò bá tẹ̀síwájú, pàápàá láti lè borí gbogbo ọ̀rọ̀ ààbò àti ọ̀rọ̀ tó jẹ mọ́ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti tọ̀nà wádìí àbájáde ọ̀rọ̀ ti EndSARS, Ẹ̀bùnolúwa Adégbòrúwà ló sọ ọ̀rọ̀ yìí, léyìí tó sì fi ẹ̀sùn kàn nípa bí wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí òun, tó sì ní kí gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà kí wọ́n di ìjọba mú bí ohunkóhun bá lè ṣẹlẹ̀ sí òun àbí mọ̀lẹ́bí òun. Nínú ọ̀rọ̀ tó fi léde lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ẹ̀ ní Adégbòrúwà sọ̀rọ̀ wípé ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS tí wọ́n jẹ́rìí ní ibi ìgbẹ́jọ́ àti níwájú àwọn ìgbìmọ̀, ìyẹn arábìnrin Kásìnáyọ̀ Chukwuibe, ni wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì di wípé wọ́n fi àdá tí wọ́n ṣá ládàá lọ́pọ̀lọpọ̀ ìgbà, léyìí tó sì di wípé wọ́n gbìyànjú láti pa ni. Bákan náà ló sọ̀rọ̀ ọ̀hún wípé nínú ọ̀rọ̀ tó fi léde nípa ìkọlù tí wọ́n ṣe sí arábìnrin ọ̀hún náà ni wọ́n fi tó òun létí gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀. Nínú ọ̀rọ̀ tó wá fi sí ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ló ti ní látìgbà tí wọ́n ti gbé ìgbìmọ̀ kalẹ̀ láti tọ́ná wádìí ohun tó ṣẹlẹ̀ lákòókò ìwádìí àti lákòókò ìfẹ̀hónúhàn ti EndSARS ni wọ́n ti rí pé ọ̀pọ̀lọpọ̀ ìdúnkokò mọ́ ẹ̀mí àti ìkọlù náà ló ti wáyé látọwọ́ àwọn tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ fún ìjọba, léyìí tó sì ní wípé pàápàá lórí orí ọ̀rọ̀ tuntun òun nìkan ló ṣẹlẹ̀, léyìí tó di wípé ọ̀kan lára wọn tó dúró níwájú àwọn ìgbìmọ̀ náà fi ọ̀rọ̀ léde wípé wọ́n gbìyànjú láti gba ẹ̀mí òun, tóun sì wò wípé bí wọ́n bá lè máa ṣe léyìí láti gba ẹ̀mí ẹni tó jẹ́ olùfẹ̀hónúhàn, wípé ẹni tó bá ti jẹ́ agbẹjọ́rò rẹ̀ náà wà nínú ewu, léyìí tó sì ní kí wọ́n rí wípé ìjọba àpapọ̀ ni wọ́n mú bí ohunkóhun bá lè ṣẹlẹ̀ sí òun àbí ẹnikẹ́ni nínú mọ̀lẹ́bí òun. Àjọ tó jẹ́ àwọn olùgbé apá àríwá eléyìí tá a mọ̀ sí CNJ ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ Muhammadu Buhari léyìí tó ń léwájú ìjọba orílẹ̀-èdè yìí láti má ṣe dúró àti láti má ṣe dáhùn gbogbo ìbéèrè àwọn kan tí wọ́n pè ìpè fún yíyọ̀ǹda Nnamdi Kanu láìsí sí ìgbẹ́jọ́, léyìí tó sì ní irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni ó mú àdínkù bá orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ó sì sọ di orílẹ̀-èdè tí ò lófin níbi tí àwọn tí wọ́n já ìwà bàjẹ́ àti àwọn ẹlẹ́ṣẹ̀ lè máa rìn Káàkiri tí wọ́n sì lè máa wo ìwà ìbàjẹ́ wọn láìsí ẹni tí ó yẹ̀ wọ́n lọ́wọ́ wò yíká orílẹ̀-èdè yìí. Bákan náà ni ẹgbẹ́ náà tún sọ̀rọ̀ tí wọ́n sì fẹ̀hónú hàn nípa ìṣòro níbi tó ti di wípé àwọn ọba aláyé àti àwọn míín lẹ́kùn-òjẹkùn àti àwọn tó jẹ́ ti ẹlẹ́yàmẹ̀yà tó jẹ́ aṣáájú wọn lè máa ṣe ohunkóhun léyìí tí wọ́n sì lè máa béèrè fún yíyọ̀ǹda àwọn ènìyàn wọn tó bá ṣẹ̀ láìsí wípé wọ́n kojú ìdájọ́ lórílẹ̀‐èdè yìí bí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá lè wáyé. Bákan náà ni àjọ CNJ nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n pè ní àwọn aṣáájú ẹ̀yà Ìgbò ń bèbè fún yíyọ̀ǹda Nnamdi Kanu léyìí àti èsì aláṣẹ Muhammadu Buhari. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá ṣe ìkìlọ̀ tí wọ́n sì gba aláṣẹ Buhari nímọ̀ràn láti tún èròǹgbà rẹ̀ pa kó sì tún rò nípa kíkọ̀ láti di wípé wọ́n lè tún ọ̀rọ̀ sọ fún àbí láti lè pa àṣẹ fún nípa yíyọ̀ǹda ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB léyìí tí wọ́n sì ní bó bá lè wáyé bẹ́ẹ̀, á jẹ́ pé yóò sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìlú tí ò sófin tí ò sì lè sí ẹ̀ṣẹ̀ débi wípé ẹnikẹ́ni lè máa rìn máa yan fada pẹ̀lú wíwu ìwà ìbàjẹ́. Ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS, arábìnrin Kamsiyochukwu Ibe náà ló ti sọ̀rọ̀ látẹnu ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, arákùnrin Adéṣínà Ògúnlànà, léyìí tó sì sọ̀rọ̀ nípa ìkọlù àti ìdúnkookò mọ́ ẹ̀mí rẹ̀ eléyìí tó wáyé. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Ògúnlànà ní arábìnrin Ibẹ̀ náà ló ti di wípé àwọn kan ṣe ìkọlù sí lẹ́yìn ìgbà tí wọ́n tanná sí lẹ́yìn ìgbà tó di wípé ó ń kọjá lọ kó tó wá di wípé wọ́n kọlù ú tí wọ́n sì ṣá ní àdá. Bákan nínú rẹ̀ ló fi léde wípé láàárín wákàtí 24 náà tó ti fi ọ̀rọ̀ ọ̀hún léde nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé ní tóògèètì ti Lẹ́kì ló ti wá di wípé àwọn kan tí ń dúnkòokò mọ́ ẹ̀mí àwọn olùfẹ̀hónúhàn léyìí tó sì ti di wípé ó ti ń lọ káàkiri ìlú Èkó báyìí. Àwọn tí wọ́n kọlu arábìnrin ọ̀hún náà ló ní wọ́n kọ́kọ́ tan iná sí i kó tó wá di wípé wọ́n fẹ́ gbìyànjú láti gba ẹ̀mí ẹ̀, léyìí tó sì sọ ní èdè Yorùbá àti ti èdè Gẹ̀ẹ́sì wípé àwọn ti mọ̀ ọ́, léyìí tó sì di pé wọ́n ní wọ́n ti kìlọ̀ fún wọn láti yàgò fún wíwu irú àbí àti ṣíṣe ìfẹ̀hónúhàn. Lẹ́yìn náà ló wá di wípé wọn ò dúró kí arábìnrin ọ̀hún sọ̀rọ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣaládàá tó sì gbìyànjú láti gba ẹ̀mí ẹ̀. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Tambuwal ti ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má ṣe ìdìbò fún aṣáájú tó dínú. Bákan náà láti mú wá sétí ìgbọ̀yìn wípé nípa àbájáde ti EndSARS ni wọ́n ti ní ẹ di ìjọba mú fún ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí mi àti àwọn mọ̀lẹ́bí mi, arákùnrin Adégbòrúwà ló sọ̀rọ̀ náà. Àwọn àgbáríjọpọ̀ àwọn olùgbé apá àríwá ni wọ́n sọ fún aláṣẹ Buhari pé yíyọ̀ǹda Nnamdi Kanu tó jẹ́ aṣáájú àjọ IPOB láìsí sí ìgbẹ́jọ́ ní yóò sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìlú tí ò sófin tẹ́ṣẹ̀ ò sí. Bákan náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò ọ̀kan lára àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS, arábìnrin Kamsiyochukwu, ìyẹn Ọ̀gbẹ́ni Adésínà Ògúnlànà, ti sọ wípé gbogbo nǹkan tí àwọn jàǹdùkú ṣe fún ẹni tó jẹ́ olùfẹ̀hónúhàn ti EndSARS kó tó di wípé wọ́n ṣá a ládàá. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube. Ẹ bá wa dọ̀rẹ́, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV pẹ̀lú subscribe tó wà lẹ́gbẹ̀ẹ́ kẹ́ẹ̀dẹ̀ tí aago ìránnilétí eléyìí ní ó máa rán létí ní gbogbo ìgbà tá a bá ti gbé àwọn ètò wa jáde. Bákan náà lẹ tún lè bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook, ìyẹn ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram náà, gbàgede ìmọ̀_22. Ẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, gbogbo bẹ́ẹ̀tì rí, gbogbo bẹ́ẹ̀tì ṣe ni wọ́n jẹ́ kẹ́ gbọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ já rántí pé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó jẹ wá lógún ní gbogbo ìgbà kí àlàáfíà kó lè bá a jọba láìsí sí wàhálà kankan. Yóò ṣeéṣe lágbára Ọlọ́run. Àánú Olúwa pọ̀. Adéọlá lóníròyìn yìí. Ire o.